Gúdúgúdú ti dá wáíwáí, àbùjá kan ò sí lórí ọ̀pẹ. Ibi tó bá bá gùn báyìí, òun náà ló bá sọ̀kalẹ̀. Ọ̀gá o, kí wàá ní gbogbo à ń ralé ayé gbé nǹkan kan tó ń pariwo yìí? Kí ni ìtumọ̀ ayé pàápàá? Kí ló wà ń bẹ̀? Kí là ń pè láyé tí gúdúgúdú ti dá wáíwáí? Asán láyé.
Àkọlé ewì: Ayé asán, ayé ayé, ayé àkàkà tán, ayé tó kéré lójú ọ̀run, ayé tó tóbi lójú ọmọ adárírun, ayé títí tán máa dé bá lọ́jọ́ kan. Àbáyé tí ò ṣeré níbẹ̀ kọ́ là ń wí, gbogbo tó ń bẹ nínú ayé ló kúkú máa báyé lọ. Ọ̀jọ̀gbọ́n, ẹ súnmọ́ bí gbogbo ẹ̀dá tó ń sáré àti là ní dúníyàn tí wọ́n là tipátipá tó ń lo kádàrá ènìyàn mọ́ tiẹ̀. Aráalé, èrò ọ̀nà, ẹ ké sí wọn kí wọ́n fàpèrè tẹ̀dí káròjinlẹ̀ ọ̀wàrà òjò tó fẹ́ sẹ́ lulẹ̀. Mọ̀ǹdàrú ẹ̀dá, mo fẹ́ kẹ́ ẹ rántí pé títán máa dé lọ́jọ́ kan, ohun ẹ̀fọ̀nà èrú kójọ ń padà bọ̀ wá dèrúpẹ̀ dandan ni. Àṣebí ìbá kúkú rántí ọjọ́ tó lé bọ̀ wá sùn ta nínú òjò, nínú ẹ̀rùn, pé àwọn ìbá ti sọlé ayé dà wáyé lọ. Gbogbo ẹni gbẹ̀tẹ̀ lẹ́tọ̀ọ́ ogún ológun tó fi ń sara rindin. Ẹ má gbàgbé pé ìgbàlá ni ẹnìkan kì í láyé. Tẹ bá ń jayé fàmílétè ń tutọ́, tẹni tẹ ń bàjẹ́ òkàn yìí. Ó dá mi lójú porogodo, ẹ jèrè ẹ lọ́jọ́ alẹ́ tọmọtọmọ ni. Tẹ̀tún wá rẹ́ni sọ fún yín pé ẹ fẹ̀sọ̀ ṣe ẹja ayé wọn níwọ̀ntúnwọ̀nsí. Ẹlẹ́yìnlẹ̀ láyé àjẹpẹ́lẹ̀ yóò jẹ. Oyin ládùn kò kúkú burú. Ohun tí mo mọ̀ ni pé bó pẹ́ bóyá ayé ń bọ̀ wá dọ̀tá yín ní kò pẹ́ kò pẹ́. Lọ́jọ́ tí kú bá wọlé dé, torí ayé kì í bá ní ṣọ̀rẹ́ títí láéláé, kó má padà lẹ́yìn ẹni. Ayé ní sọ ní dógbó bí aṣọ, ayé ní sì ń pààrọ̀ ẹ̀dá bí ẹ̀wù. Nígbà tó bá ń dùn tó ń dán láyé ń yẹni, ìgbà tó bá kan bóbó lẹ̀san wọlé dé láyé ń díjú sí ni. Ìgbà yìí gan la ó tó mọ̀ pé kò sérè kankan nínú ayé, torí gbogbo ohun ẹfi tọ́mọ ìrì ń bọ̀ wá wo lọ́jọ́ tí kú bá dé. Lálá tó ròkè ń kọ́ ṣebílẹ̀ ní bọ̀. Gbẹ̀yìngbẹ̀yìn ayé mọ̀dàrú ní polúkúmuṣu lọ́jọ́ alẹ́. Ayé ò bá sọ pé ó dìgbò ṣe ó dìgbà. Aráyé, ẹ gbọ́ná, èrè kí ni fún ẹni tó fi rọ́ kọ́là jọ tó dàgbàrá òjò lọ́jọ́ alẹ́? Àbí kákú sọ pé wọ́n ti gbàgbé pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá a. Àbọ̀rọ̀ tó fọlọ́gbọ́n kò mú òkúnnú rẹ̀ tó fọlọ́yẹ ẹ̀dá. Ẹ má wálé ayé mọ́yà, àfọwọ́bà fílẹ̀ lọ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló láyé, sùúrù la fi ń jogún ayé, àforítì la fi ń dẹni ńlá nínú ayé, kì í ṣe ọ̀nà ìrú rárá. Mo fẹ́ dirú, mo fẹ́ digbá, gbogbo mo fẹ́ dàbí lágbájá láyé, n ó dìlú mọ̀ kábìlà kásẹ̀gbé. Ẹ̀ bá fẹ̀sọ̀ ṣe, àìlèṣe sùúrù ní mú káyé lóní bí aṣọ tí fi ń dógbó, fífi ọlọ́ọ̀lọ́lá tọrọ ní mú káyé pààrọ̀ ẹ̀dá bí ẹ̀wù. Akéwì ọ̀rọ̀ tọ̀ òun ni mo fi ní bíntín láyé. Ẹ jẹ́ ká mú ilé ayé yìí níwọ̀ntúnwọ̀nsí, jẹ́jẹ́ láyé gbà. Ilé ayé, ayé asán ni, okoko tí ń bẹ nínú ayé abáyé lọ. Tó o ǹjẹ́ tá bá wá rẹ́ni béèrè pé ta ni ọ̀dọ́mọdé akéwì tó kọrin ewì sétí yín, mo ní tán bá bí pé ta ní kọrin ewì fún ìṣítí fún ọmọ aráyé, ẹ sọ fún wọn nílé lóko lẹ́yìn odi pé Oyinládùn ló ké dandan pé ẹ jẹ́ ká ṣe ilé ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí gbogbo tó ń bẹ nínú ayé ló máa báyé lọ. Ilé ayé yìí asán ni, àfọwọ́bà.